Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a mọ̀ sí Aburúmákù Àṣekàlà, sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlà yìí. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó jẹ́ pé a gbé jáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yín, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe ń tẹ̀yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Sinimá Aburúmákù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó kọ́ tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ́ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán.
Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàláyé. Aburúmákù yìí, ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two, ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe òpó: ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò. Tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin tí wo part one, ẹ tí wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ti ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣu ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Sinimá Aburúmákù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí, nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣu ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí, nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàláyé. Aburúmákù yìí, ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two, ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe òpó: ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò. Tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn.
Ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part 3, bóyá ẹ̀yin ti wo part 1, ẹ̀ ti wo part 2, ẹ fẹ́ wo part 3, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, Aburúmàkù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part 3. Ẹni kan bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part 3 wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3 wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí, nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmàkù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Sinimá Àṣekàlà Aburúmàkù yìí, Aburúmàkù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmàkù yìí, nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmàkù Àṣekàlà yìí. Aburúmàkù yìí, ó jẹ́ sinimá ńlá tí ẹ pa gbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part 1, part 2, part 3 sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part 1 and part 2, ìyẹn sinimá Aburúmàkù? Nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part 1 Aburúmàkù, part 2 Aburúmàkù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo 1, ẹ tí wo 2, ẹ choose 2. Èyí tó bá yẹ pé ẹ tí wo 1, ẹ choose 1 kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose 2, ẹ tún wo 2. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part 3, bóyá ẹ̀yin ti wo part 1, ẹ ti wo part 2, ẹ fẹ́ wo part 3, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, Aburúmàkù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part 3. Ẹni kan bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part 3 wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3 wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí, nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé Ó dùn gbọ́ngbọ́n kọ́ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà yìí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo sinimá yìí, kò ṣe pé wọ́n kàn pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlà yìí. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó jẹ́ pé a gbé jáde látọwọ́ bàbá Yínká Quadri, bí mo ṣe ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part 1, part 2, part 3 sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part 1 and part 2 ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ bọ́ sínú description box yín, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part 1 Aburúmákù, part 2 Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo 1, ẹ tí wo 2, ẹ choose 2. Èyí tó bá yẹ pé ẹ tí wo 1, ẹ choose 1 kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose 2, ẹ tún wo 2. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part 3, bóyá ẹ̀yin ti wo part 1, ẹ ti wo part 2, ẹ fẹ́ wo part 3, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part 3, Aburúmákù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part 3. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part 3 wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part 3 wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Sinimá Aburúmákù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó jẹ́ pé ó dùn gbọ́ngbọ́n kọ́ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà yìí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo sinimá yìí, kò ṣe pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàláyé. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ bọ́ sínú description box yín, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe ń tẹ̀yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ńsìn, wọ́n máa tètè mú part three wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣù ẹ̀ kí lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Sinimá Aburúmákù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo sinimá yìí, kò ṣe pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlà yìí. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ bọ́ sínú description box yín, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ Tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Sinimá Aburúmákù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí, nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tí yín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílòkó jákèjádò. Sinimá jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí, nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlà yìí. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yín, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmàkù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ tẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmàkù yìí, Aburúmàkù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmàkù Àṣekàlà yìí. Aburúmàkù yìí, ó jẹ́ sinimá ńlá tó yẹ pé a gbé jáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part 1, part 2, part 3 sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part 1 and part 2, ìyẹn sinimá Aburúmàkù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part 1 Aburúmàkù, part 2 Aburúmàkù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo 1, ẹ tí wo 2, ẹ choose 2. Èyí tó bá yẹ pé ẹ tí wo 1, ẹ choose 1 kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose 2, ẹ tún wo 2. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ní ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part 3, bóyá ẹ̀yin ti wo part 1, ẹ ti wo part 2, ẹ fẹ́ wo part 3, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, Aburúmàkù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part 3. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ti ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ńsìn, wọ́n máa tètè mú part 3 wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmàkù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmàkù yìí, Aburúmàkù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn.
Sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ìkọ́nilọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàláyé. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tẹ́ ẹ pa gbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Sinimá Aburúmákù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Tí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ turn notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀ kẹ́ lè lọ wo tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ìkọ́nilọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàláyé. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tẹ́ ẹ pa gbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó Nínú fídíò yìí, ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two, ìyẹn sinimá Aburúmàkù? Nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmàkù, part two Aburúmàkù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò. Tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá a fi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part three, Aburúmàkù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part three wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wáyé, kẹ́ ẹ dẹ̀ turn notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí, nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu, kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmàkù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmàkù yìí, Aburúmàkù Àṣekàlà yìí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmàkù yìí, nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní bí wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmàkù Àṣekàlà yìí. Aburúmàkù yìí, ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tẹ́ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two, ìyẹn sinimá Aburúmàkù? Nǹkan tẹ́ máa ṣe òpó, ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmàkù, part two Aburúmàkù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò. Tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá a fi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part three, Aburúmàkù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part 3. Ẹni kan bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part 3 wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3 wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmàkù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ tẹ notification bell yín, ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀ kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmàkù yìí, Aburúmàkù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmàkù Àṣekàlà yìí. Aburúmàkù yìí ó jẹ́ sinimá ńlá tó yẹ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part 1, part 2, part 3 sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part 1 and part 2 ìyẹn sinimá Aburúmàkù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part 1 Aburúmàkù, part 2 Aburúmàkù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo 1, ẹ tí wo 2, ẹ choose 2. Èyí tó bá yẹ pé ẹ tí wo 1, ẹ choose 1 kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose 2, ẹ tún wo 2. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part 3, bóyá ẹ̀yin ti wo part 1, ẹ ti wo part 2, ẹ fẹ́ wo part 3, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, Aburúmàkù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part 3. Ẹni kan bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part 3 wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3 wọ́n ti ń ṣù ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Sinimá Aburúmàkù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí.
Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ tẹ notification bell yín, ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ yìí pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tiẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlà yìí. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó jẹ́ pé a gbé jáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yínká Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ti ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí nsìn, wọ́n máa tètè mú part three wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣù ẹ̀, kiri lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Sinimá Aburúmákù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ́ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi.
Bákan náà la rí Apankúfọ̀ pa itú ribiribi, Adéníyì Johnson pa itú ribiribi, àti àwọn òṣèré tí mi ò tẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlàyé. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó jẹ́ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò plain ni. So kò ń ṣe bóyá a fi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part three, bóyá ẹ̀yin ti wo part one, ẹ ti wo part two, ẹ fẹ́ wo part three, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, Aburúmákù part three, Àṣekàlà part three, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmákù part three. Ẹni kan bá yín release ẹ̀ pé ẹ ti ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ohun tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part two wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part three dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part three wá sójú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmákù part three wọ́n ti ń ṣù ẹ̀ kí lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Sinimá Aburúmákù yìí ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmákù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmákù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ ẹ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmákù part one or part two. Tẹ́ bá fẹ́ wo part three, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ ẹ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmákù part three, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣù ẹ̀, kẹ́ lè lọ wò tiyín. Sinimá Àṣekàlà Aburúmákù yìí, Aburúmákù Àṣekàlà èyí tá a gbé jáde látọwọ́ bàbá wa Yínká Quadri. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn, sinimá tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá káàkiri nílé lóko jákèjádò. Sinimá yìí jẹ́ sinimá tẹ́ máa fẹ́ wò. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo sinimá Aburúmákù yìí nítorí pé sinimá yìí kọ́ni lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n oríṣiríṣi ló sọdọ̀ sínú sinimá yìí. Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré tíátà, wọ́n pa itú ribiribi nínú sinimá yìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Yínká Quadri gangan fúnra wọn, wọ́n pa itú ribiribi. Bákan náà la rí Rónkẹ́ Odùsànyà, ó pa itú ribiribi. Bákan náà la rí Apankúfọ̀, ó pa itú ribiribi. Adéníyì Johnson pa itú ribiribi. Àti àwọn òṣèré tí mi ò tẹ̀ lè dá, tí mi ò lè kà tán. Ibrahim Chatta wà nínú fíìmù yìí. Bákan náà a ní Òkúnnù nínú fíìmù yìí. Wọ́n ti pọ̀ jù nínú fíìmù yìí. Tẹ́ bá dẹ̀ wo sinimá yìí, kò ní pé wọ́n kọ̀ pọ̀ ńbẹ̀ lásán. Wọ́n ṣe ó dùn gbọ́ngbọ́n kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Yorùbá movie, ẹ lọ wo fíìmù Aburúmákù Àṣekàlà yìí. Aburúmákù yìí ó jẹ́ sinimá ńlá tó jẹ́ pé agbéjáde látọwọ́ bàbá Yínká Quadri, mo ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan. Sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò. Ẹ̀yin tí ẹ fẹ́ wo part one, part two, part three sinimá yìí, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò ó nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Báwo lẹ ṣe lè wo part one and part two ìyẹn sinimá Aburúmákù? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell. Ẹ bọ́ sínú description box yìí, ìyẹn fídíò yìí gangan, description box fídíò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀ tó máa indicate part one Aburúmákù, part two Aburúmákù. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, bóyá ẹ ti wo one, ẹ tí wo two, ẹ choose two. Èyí tó bá yẹ pé ẹ tí wo one, ẹ choose one kẹ́ ẹ wò, tẹ́ ẹ choose two, ẹ tún wo two. So ẹ wò official movie ní channel Yinka Quadri TV lẹ ti máa wò ó plain ni. So kò ń ṣe bóyá àfi ṣe kínní, ẹ wò direct ni, ó fine gan, ẹ dẹ̀ gbádùn fíìmù yẹn ní ojú screen yín. Tẹ́ bá wá fẹ́ wo part 3, bóyá ẹ̀yin ti wo part 1, ẹ ti wo part 2, ẹ fẹ́ wo part 3, kí lẹ máa ṣe? Ẹ like fídíò yìí o, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, Aburúmàkù part 3, Àṣekàlà part 3, kí wọ́n bá yín release ẹ̀, ìyẹn fíìmù Aburúmàkù part 3. Ẹni kí wọ́n bá yín release ẹ̀ pé ẹ ṣe tẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe ń demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa. Torí bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa yẹ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Ní tó jẹ́ kó pẹ́ kí wọ́n tó mú part 2 wá sójú ìwòran yín ni pé ẹ demand fún dáadáa. Tẹ́ bá ti demand fún part 3 dáadáa níbí ìsìn, wọ́n máa tètè mú part 3 wá sí ojú ìwòran yín. Tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bíi pé Aburúmàkù part 3 wọ́n ti ń ṣu ẹ̀ kiri lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Sinimá Aburúmàkù yìí, ó yẹ kẹ́ ẹ wò ó. Kò sí ọmọ Yorùbá tí ò yẹ kó wo sinimá Aburúmàkù. Títí gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó yẹ kẹ́ ẹ wo sinimá Aburúmàkù yìí nítorí pé sinimá ńlá ni, sinimá tó gbọ̀ngbọ̀n ni, sinimá tó yẹ pé ó dùn gbọ́ngbọ́n kọ sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fi oyin sẹ́nu kò ní tutọ́ ẹ̀ dànù? Bẹ́ẹ̀ náà ni sinimá Aburúmàkù yìí ṣe rí. Ẹ ní wò kẹ́ regret pé kí ló tẹ́ fi wo sinimá yìí. Ẹ lọ wò ó, ẹ bọ́ sínú description box fídíò yìí sìn, ẹ lọ wo Aburúmàkù part 1 or part 2. Tẹ́ bá fẹ́ wo part 3, ẹ ṣe bí mo ṣe sọ fún yín. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sí description box, ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Aburúmàkù part 3, kí wọ́n bá yín release ẹ̀, kí wọ́n bá yín release ẹ̀. Wọ́n máa mú wá sí ojú ìwòran yín, àwa dẹ̀ máa ṣe update fún yín pé wọ́n ti ń ṣu ẹ̀, kẹ́ lè lọ wò tiyín.